Ẹ káàbọ̀ ará àti ọ̀rẹ́ sínú GCK ojoojúmọ́ tòní. Ó dá mi lójú wípé ìránṣẹ́ Ọlọ́run ti gbáradì gẹ́gẹ́ bí Ọlọ́run ti máa ń lò wọ́n láti bùkún ìwọ àti èmi. Bí a ti tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó dá mi lójú wípé ohun tó pọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run láti ṣe wá ní ire á jẹ́ tiwa lónìí. Ẹ bá mi ká lọ.
Àwọn èèyàn kan wà tí wọ́n dàbí Námánì inú Àwọn Ọba Kejì orí 5 ẹsẹ̀ 11 yẹn. Ṣùgbọ́n Námánì bínú, ó sì padà lọ, ó sì wí pé, kíyèsí, mo rò nínú mi pé dájúdájú òun ó jáde tọ̀ mí wá, yóò sì dúró, yóò sì ké pe orúkọ Olúwa Ọlọ́run rẹ̀, yóò sì fi ọwọ́ rẹ̀ pa ibẹ̀ náà, yóò sì ṣe àwòtán ẹ̀tẹ̀ náà. Mo rò pé ó fẹ́ di oníwàásù. Mo lérò wípé yóò rí eléyìí. Mo lérò pé yóò ru mí sókè. Mo lérò wípé yóò gbà mí níyànjú kí inú mi kó lè dùn. Mo lérò wípé yóò jẹni tó sọ̀yàyà, yóò dárayá. Kì í ṣe tó lérò. Ìwọ kọ́ ló máa pinnu bí Ọlọ́run yóò ṣe ṣe ò mọ̀ ọ̀nà. Ìdí nìyí tó ti fi rán atọ́nà sí ọ tí ó darí rẹ sí ìgbàlà. Mo sì gbàdúrà wípé orí rẹ kò ní kọ ìgbàlà Olúwa, àti pé kò ní sí ohunkóhun kankan tí yóò mú kó o bínú sí atọ́ni adarí tọ́lọ́run ti fi fún ọ. Ẹ wò báyìí ní ẹsẹ̀ 12, Àwọn Ọba Kejì orí 5 ẹsẹ̀ 12, ó ní Abana àti Fapari, àwọn odò Damasku, kò há dára ju gbogbo àwọn omi Israẹli lọ? Èmi kì í wẹ̀ nínú wọn kí èmi kí ó sì mọ́. Bẹ́ẹ̀ ni ó sì yí padà, ó sì jáde lọ ní ìrunú. Arákùnrin mi, ìbínú kò lè mú ẹ̀tẹ̀ yẹn kúrò. Ìrunú kò lè mú ẹ̀tẹ̀ yẹn kúrò. Ìfaragbága, ìfarawé, ká máa fi odò kan wé kankan pé lè dára, Abana odò bẹ̀, Fapari odò bẹ̀ dára, ìyẹn ò lè mú ẹ̀tẹ̀ kúrò. Ìránṣẹ́ rẹ̀ sì mèlé yìí, àwọn èèyàn láyìíká rẹ̀ sì mọ̀, àwa náà mọ̀, a mọ̀ nǹkan tó yẹ kó o ṣe, pé kó o wá sí Kristi nìkan ṣoṣo, kó o pé ẹ̀sìn, kó o àríyànjiyàn wípé mo ti lọ sí Jerusalem, àríyànjiyàn wípé mo ti gba omi láti Jọ́dánì wá, wípé gbogbo àwọn ẹ̀tọ́ iṣẹ́ ìsìn mo ti ṣe. Á mọ̀ pé gbogbo àríyànjiyàn yẹn, ìbínú yẹn kò lè mú ẹ̀tẹ̀ ẹ̀ṣẹ̀ rẹ kúrò nínú ayé rẹ. Bẹ́ẹ̀ ni kò lè mú ẹ̀bi àti ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ rẹ kúrò. Olúwa ó ń fi ọ̀nà hàn báyìí. Mo gbàdúrà pé wàá wá. Mo ní wàá wá. Kí lè rèdí tá a fẹ́ máa bínú? Mo wá láti sọ fún ẹ wípé bó ṣe rìn yìí, ọ̀nà tó rìn yìí lọ́jọ́ pípẹ́ yìí tó ò tí ì ní ìtura, tí mo wá ní kó o wá, èmi ti wá sọ́dọ̀ Kristi, ó tètè fún mi nígbàlà, ó ti fún mi ní àlàáfíà ọkàn, ó ti fún mi ní agbára láti máa lọ, láti gbé ìgbé ayé ọ̀tun, àti àwọn nǹkan tó wà lárọ̀ọ́wọ́tó fún mi, mo wá láti fi hàn ọ́ ìwọ náà pẹ̀lú. Ó yẹ kínú rẹ kó dùn, kó jẹ́ni tó mọ̀ọ́rè, kó o sì sọ pé ẹ fọ̀nà náà hàn mí, kí rẹ̀ sọ pé ọ̀nà náà nìyí. Wàá sì wá tọ́ bá tọ̀ ọ̀nà yìí, wàá rí ìgbàlà fún ọkàn rẹ lórúkọ Jésù. Nítorí náà, à ń wo ẹsẹ̀ 13, ẹsẹ̀ 13, ó wí pé àwọn ìránṣẹ́ rẹ̀ sì sún mọ́ ọ, wọ́n sì bá a sọ̀rọ̀, wọ́n sì wí pé, bàbá mi, wòlíì, ká ní wòlíì bá ti wí fún ọ pé kí o ṣe ohun ńlá kan, ìwọ kì bá ti ṣe é bí mélòó mélòó tó bá ní kó o fún, kó o mú ilẹ̀ wá tàbí kó o mówó wá, ó bá ti ṣe é. Mélòó mélòó nígbà tí ó wí fún ọ pé wẹ̀ kí o sì mọ́, wẹ̀ wẹ̀ kí o sì mọ́. Ohun gbogbo tí wọ́n sọ nìyẹn. Kí nìkan tó wá lè wẹ ẹ̀ṣẹ̀ mi kúrò? Kò sí lẹ́yìn ẹ̀jẹ̀ Jésù. Kí nìkan tó lè mú ẹ̀bi mi kúrò, ìdálẹ́bi mi kúrò? Kò sí, ṣùgbọ́n ẹ̀jẹ̀ Jésù. Ohun gbogbo tí Olúwa rán wa ká sọ fún ẹ, ó rí pé ẹ̀jẹ̀ Jésù Kristi ó lè wẹ̀ ọ́ mọ́ kúrò nínú ẹ̀gbin èérí ẹ̀ṣẹ̀, ó lè wẹ̀ ọ́ mọ́ kúrò nínú ìdálẹ́bi ẹ̀ṣẹ̀. Ó ní wá, Olúwa yóò sì dáríjì ọ́. Ohun tá à ń sọ nìyí. Ó sọ fún ọkùnrin yìí, ohun tí wòlíì ń sọ ni pé wá, wá, Kó sì di mímọ́. Ní ẹsẹ̀ 14, a sọ fún wa ní ẹsẹ̀ 14, nígbà náà ni ó sọ̀kalẹ̀, ó tẹ ara rẹ̀. Ó lè jẹ́ ìmúlọ́kànlé fún aládùúgbò rẹ, ó lè jẹ́ ìmúlọ́kànlé fún ẹni tó súnmọ́, ó lè jẹ́ onímúlọ́kànlé fún apadà sẹ́yìn níbẹ̀ yẹn, ó lè jẹ́ ẹni tó múni lọ́kànlé, olùrànlọ́wọ́ tí ó gbẹlòmíràn níyànjú, tí wàá ràn wọ́n, wàá lè ṣàlàyé fún wọn pé n tí olùṣọ́ àgùntàn sọ nìyí, n tó ní wàásù ń sọ nìyí, n tọ́rọ̀ Ọlọ́run dẹ̀ sọ fún wa nínú Bíbélì nìyí, wípé bí wàá bá ní ìgbàlà, ìdáríjì, ìwẹ̀nùmọ́ àti àlàáfíà nínú ọkàn rẹ àti ayọ̀ tí ó jẹ́ tolúwa tó o bá fẹ́ ní, ni pé kó dìde, kó yí padà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ rẹ, kí o sì gba Jésù Kristi Olúwa gbọ́, yóò sì fún ọ ní ìgbàlà náà, ìràpadà náà, yóò fún wa ní ìdáríjì, yóò mú orúkọ wa kúrò nínú ìwé ègbé òun ìparun, yóò sì kọ orúkọ wa sí inú ìwé ìyè ní ọ̀run, tá di ẹni tó ní ìyípadà ọkàn. Nígbà tó bá bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀, tó ọ̀rọ̀ rẹ àti tèmi rí bákan náà, tí àlàyé tó ṣe tó lọ pẹ̀lú àlàyé, ẹni yóò lè sọ pé ìmọ̀ pé tí wọ́n sọ ni ó yé mi báyìí o. Àwa lè yí, Ọlọ́run ó wá dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Nígbà tí wọ́n bá yí padà, Ọlọ́run ó ra ọkàn wọn padà, Olúwa yóò yí wọn padà, wọ́n wá lọ sí ọ̀nà tó tọ́, yóò sì kọ orúkọ wọn sí inú ìwé ìyè ní ọ̀run. Ó sì lè ṣẹlẹ̀ lónìí. Mo gbàdúrà fún ọ nísinsìnyí, Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi. Ẹ jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́, síbẹ̀ Ọlọ́run tó mọ nǹkan tó ń sọ, tó sì ń dúró lórí nǹkan tó sọ, tó sì ń ṣe nǹkan tó wí. Torí náà Olúwa, a mọ̀ bí ẹ ṣe pè wá sí ìrònúpìwàdà, gbogbo àwọn èèyàn wọ̀nyí tí wàá fara wọn hàn pé àwọn yí padà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n ronúpìwàdà, tí wọ́n wá padà sọ́dọ̀ yín, tí wọ́n béèrè fún ìgbàlà. Olúwa, mo gbàdúrà, ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tá a ta sílẹ̀ nítorí tiwọn yóò wẹ̀ wọ́n nù kúrò nínú gbogbo àìmọ́ àti gbogbo ẹ̀bi, àní ní wákàtí yìí ní orúkọ Jésù. Gbogbo àwọn tó wà níhìn yìí, àwọn tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, àwọn tó ń gbọ́ nínú rédíò tí wọ́n sì wò nínú orí tẹlifíṣàn, Olúwa, mo gbàdúrà pé lónìí yìí wípé kí àlàáfíà Ọlọ́run kí ó wá sínú ọkàn ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí. Mo sì gbàdúrà wípé kí ẹ mú orúkọ wọn kúrò nínú ìwé ẹ̀bi, kẹ́ ẹ kọ orúkọ wọn sí inú ìwé ìyè gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀ ọ̀lú ọ̀run, kẹ́ ẹ fún wọn ní ìgbàlà, kẹ́ ẹ fi sínú ọkàn ẹnìkọ̀ọ̀kan nísìnyí lórúkọ Jésù. Olúwa, mo dúpẹ́ torí mo mọ̀ pé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ ńlá Jésù, mo mú gbogbo àwọn ènìyàn tó wà níhìn yìí, gbogbo àwọn èèyàn tó wà lọ́hùn yẹn, àwọn tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára níbi gbogbo, mo kó wọn tọ̀ yín wá. Ìpèníjà tó wù kí wọ́n ní, ìrora tó wù kí wọ́n ní, ìpọ́njú tó wù kí wọ́n ní, àìsàn tó wù kó jẹ́, Olúwa, ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Gbogbo ìpọ́njú ti ọ̀tá, gbogbo ibi agbára òkùnkùn tó ń ṣiṣẹ́ nínú ayé ẹnikẹ́ni, mo fagilé gbogbo rẹ̀ báyìí ní orúkọ Jésù. Ìpọ́njú ti ẹ̀mí òkùnkùn, ìdálóró ẹ̀mí òkùnkùn, iṣẹ́ òkùnkùn lórí nínú ọkàn, nínú ẹ̀mí, nínú ọkàn wọn, mo pàṣẹ fún ọ, jáde ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà pé ohun gbogbo tó wú nínú àgọ́ ara àní gbogbo ẹ̀yà ara wọn, ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ mú ohun tó wú yẹn kúrò ní orúkọ Jésù. Àìsàn ọlọ́jọ́ gbọọrọ tí ó dàbí òkè, Olúwa, ẹ ti mú dá wa lójú wípé nígbà tí mo bá sọ̀rọ̀ sí òkè yìí pé kó ṣídìí láì sí iyèméjì nínú ọkàn, tí mo sì gbàgbọ́ wípé òkè yẹn yóò ṣídìí. Ìwà òkè kánsà jáde lórúkọ Jésù. Ìṣòro yẹn, ìṣòro ikùn, ìṣòro kíndìnrín, Ìṣòro nínú ìfun jáde lórúkọ Jésù. Ìfọ́jú yẹn, mo pàṣẹ fún ẹ, ìfọ́jú pòórá. Olúwa, ẹ fi ọwọ́ kan ojú wọn báyìí, ẹ fún wọn ní ìríran, ẹ jẹ́ kí ojú wọn kó là, kí ẹ mú gbogbo ìpẹ́ẹ̀pẹ́, gbogbo wùsùwùsù kúrò nínú ojú wọn lórúkọ Jésù. Àwọn tí wọ́n jẹ́ odi àti adití, Olúwa ó ṣe iṣẹ́ ìyanu gbígbọ́ràn báyìí, iṣẹ́ ìyanu sísọ̀rọ̀ jáde nínú ayé rẹ báyìí. Olúwa, mo gbàdúrà wípé àwọn tí wọ́n ní ìtọ̀ ṣúgà, wọn ìtọ̀ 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 ní gbogbo ìgbà wọ́n ń lọ tọ̀. Olúwa, mo gbàdúrà wípé ẹ fi òpin sí báyìí ní wákàtí yìí, ó gba ìwòsàn rẹ lórúkọ Jésù. Ìsun ẹ̀jẹ̀, ìsun ẹ̀jẹ̀, ọ̀pọ̀lọpọ̀ oṣù, ọ̀pọ̀lọpọ̀ ọdún, gbẹ dànù báyìí ní orúkọ Jésù. Àrùnmọ́lẹ́ẹ̀gùn, gba ìmúláradá. Ìyarọ, gba ìmúláradá. Egungun tó ṣẹ́, gba ìwòsàn rẹ. Olúwa, gbogbo èèyàn ní ìsinsìnyí níbi gbogbo, ẹ fi ọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan, ẹ fún olúkúlùkù ní ìrètí wọn. Olúwa, bí a ṣe ń dá orúkọ Jésù, orúkọ tí ó ga ju gbogbo orúkọ lọ, ìmúṣẹ àwọn iṣẹ́ ìyanu, ìwòsàn, ìdáǹdè yóò wà nísinsìnyí níbi gbogbo. Olúwa, dúpẹ́ nítorí pé ẹ ti fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo. One more time. Eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lójogobo. Hallelujah! Hallelujah! Let's applaud the Lord.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rọ̀ Ọlọ́run tá a ṣẹ̀ gbọ́. Nínú ọ̀nà gbogbo, níhà gbogbo, nígbà gbogbo la máa nílò ẹnìkan tí ó tọ́ ni. A ti gbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run bí Ọlọ́run ti ń tọ́ wa. Ó yẹ káwa náà múra ká a ṣetán láti tẹ̀lé ìtọ́ni rẹ̀. Mo sì gbàdúrà pé bá a ti ń ṣe eléyìí, ìbùkún Ọlọ́run yẹn á jẹ́ bàǹtà lẹ́nu ayé wa lórúkọ Jésù, àmín. Mo fẹ́ fi àkókò yìí ṣe ìkéde wípé GCK, níbi tí Ọlọ́run ti máa ń lo ìránṣẹ́ Ọlọ́run, olùṣọ́ àgùntàn àti ọ̀mọ̀wé WF Kúmúyì láti jáde lọ láti wàásù fún gbogbo àgbáyé. Àwọn tí ò láǹfààní àti kórajọpọ̀ pẹ̀lú wọn ní ibùdó ìsọjí, wọ́n máa ń lo ẹ̀rọ ìkànsíra ẹni www.dclm.org/connect láti ní àsopọ̀. Wọ́n sì ti ń ṣe eléyìí, ìbùkún Ọlọ́run ó máa ń ṣàn sínú irú ayé èèyàn bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ti ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí láti wá pín pẹ̀lú wa. Mo sì gba Ọlọ́run gbọ́ pé bí wọ́n náà ti ń ní àsopọ̀, bóyá lójúkojú àbí látòrí ẹ̀rọ alátagbà yìí, ó dá mi lójú wípé ìwọ náà ó gba ìbùkún. Ẹ ṣeun púpọ̀.